NigerLoaded.com.
That's Smack on the mix.
Miliaska gẹ́gbẹ́.
Àgbàwo young boys. Àmọ́ yahoo boy. Jọ́mọ̀.
Ta ló mú Naira Marley? Ẹ̀jẹ̀ bá wa fi sílẹ̀. No be say na yahoo boy. Ó kàn polówó yahoo. Gbẹ́gbẹ́, kí ló jẹ́ yahoo yahoo? Ọ̀gá adé yahoo yahoo. Èè, kí ló jẹ́ yahoo yahoo? Ọ̀gá adé yahoo yahoo. Gbẹ́gbẹ́.
Ẹ fẹ́ ṣe bí Fẹlá, ẹ fẹ́ ṣe bí Fẹlá, ẹ fẹ́ ṣe bí Mandela, ẹ fẹ́ ṣe bí Mandela. Ẹ tún fẹ́ reason Mataniga nígbà tẹ́ gbọ́ pé ó tún fẹ́ gba dọ́là. Ẹ ṣe falafolo, ẹ ṣe falafolo, ẹ ṣe folo fala, ẹ ṣe folo fala. Ẹ tún fẹ́ kọ́ntínú àwọn wèrè tẹ́ ṣe kù nígbà ayé bàbá Fẹlá. Jọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ní ká má ṣàṣẹ, ṣàṣẹ, ẹni ká má ṣe yahoo yahoo. Bọ̀pọ̀ àbóná ló máa padà já sí tábà waste time.